Ìyá Esabod, àbí kí ló ń pè yín? Àgbà òṣì níyìn, àgbà òfò. Mo dẹ̀ sọ pé àgbà yín lè dá lẹ́bẹ̀ẹ́ ṣe wà yìí. Àtijọ́ tí mo ti ń bá fídíò yín pàdé, mi ò bá yín pàdé níbi kó darí, àfi ibi kó bàjẹ́. Láàrin èmi àti yín, fídíò tẹ́ ṣe láàrin Tẹ̀lẹ̀ àti Austin yẹn, ṣó mọ́pọlọ wá ṣá? Tó yẹ kẹ́ ṣe peace video láàrin àwọn méjèèjì, ẹ̀ ń sọ jágbajàgba lẹ́nu, ẹ̀ ń sọ kátikàti lẹ́nu. Màmá, ológun àná ni yín o, mi ò ní parọ́ fún yín o. Ológun àná ni yín, ayé ìgbà.
Ẹ̀yin èèyàn wa, òṣèrékùnrin yìí ó ti send serious warning sí Màmá Esabod bí arábìnrin náà bí ó ṣe lọ́ọ́ gbẹnu sí ọ̀rọ̀ Ìtẹ̀lẹ̀ àti Austin Emmanuel tí ó ń jà rìnrìn pẹ̀lú Sídì, bí ó ṣe lọ́ọ́ gbẹ́nu rẹ̀ sí o. Arákùnrin yìí ti send serious warning sí i, ó ní ìyá òfò ní ìyá àgbàyà. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ látẹnu arákùnrin yìí.
Tí ti kọjá Esabod kẹtẹ bá bẹ́ nǹkan púpọ̀ púpọ̀ máa ṣe yín gan. Ẹ nà àwọn fans tó dẹ̀ ń comment sábẹ́ fídíò yìí, mo sọ pé àwọn gan lọ́pọlọ tó yẹ kẹ́ ṣe peace video fún Tẹ̀lẹ̀ àti Austin pé kí náà ń jà fún. Ẹ wá wo ibi tẹ́ẹ̀tì lọ́pọlọ rèé o. Ẹni Austin kó fìyàwó ẹ̀ lẹ̀ pẹ̀lú ọmọ ẹjọ́, nítorí Ọlọ́run, Ìtẹ̀lẹ̀ ńkọ́? Kò fìyàwó ẹ̀ lẹ̀ pẹ̀lú ọmọ? Ṣé Ìtẹ̀lẹ̀ ò fìyàwó ẹ̀ lẹ̀ pẹ̀lú ọmọ? Ẹ̀yàn fìyàwó lẹ̀ pẹ̀lú ọmọ yìí ò sọ pé káyọ̀ má débi táyọ̀ má dé. Ọlọ́run ló ní déédéé lọ́wọ́, àkọsílẹ̀ ti dúró nílé ayé yìí. Èmi ò dẹ̀ ṣúọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà gan pé ẹ lọ́kọ ńlé. Yánmayànmá yín pọ̀, jágbajàgba yín pọ̀, alábòsí ni ẹ̀ ń ṣàgbà gidi. Àgbà yín ò tólé, àgbà yín ò dálẹ̀, àgbà òṣì ni yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Mi ò ní parọ́ fún yín. Ẹ̀yin tó yẹ kẹ́ ṣe peace video láàrin Tẹ̀lẹ̀ àti Austin pé kí náà ń jà fún, kọjá kó rí wọn pé màmá Austin ò ń ṣológun àná o. Ó ṣubú ni, ó dẹ̀ ti dìde, ó ti kẹ́kọ̀ọ́, ó ti dìde, ó ti dìde dáadáa. Austin ti dìde. Ẹ ti gbọ́ fídíò wèrè lẹ ṣe, fídíò tẹ ṣe ò mọ́pọlọ wá láti rárá. Àgbàlagbà ní yín náà, ó yẹ kẹ́ ṣe fídíò fáwọn méjèèjì, kẹ́ bú wọn, kẹ́ dẹ̀ ṣe peace video. Ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pa alábòsí ni ẹ tún dárúkọ Lizzy. Ṣàmẹ́pẹ́ dárúkọ Lizzy, alábòsí ni yín màmá yìí. Màmá, online lẹ fi kó gbogbo wèrè tẹ́ ẹ kó jọ yẹn. Àwọn fídíò àbòsí tẹ́ máa ń ṣe, tẹ́ máa ń post sí YouTube, tẹ́ ń post sí Facebook náà lẹ fi ń rí change tẹ́ ń ná. Ẹ dẹ̀ máa kàbùkù náà online, ẹ máa kàbùkù náà online. Kò sẹ́ni tí òun kàbùkù nídìí iṣẹ́ ẹ. Máa ṣebí online, ìdí online lẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́ àbí? Ẹ máa kàbùkù nídìí iṣẹ́ yín lọ́ọ̀láìn yẹn, ẹ máa kàbùkù náà bẹ́ẹ̀. Ológun àná ni yín o. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ máa pè lólógun àná. Mi ò rán yín iṣẹ́ o, mi ò kó yín jẹ fún nǹkan kan, mi ò mọ̀ yín rí, mi ò dẹ̀ fẹ́ mọ̀ yín torí pé alábòsí àgbàlagbà ni. Àgbà yín ò tó lé, àgbà òṣì ní bẹ́ẹ̀ wà yìí. Mi ò ní pa ọ́ fún yín. Tó bá yẹ pé ẹ̀yin lẹ bí Tẹ̀lẹ̀ àti Austin, àwọn àbúrò yín ní Tẹ̀lẹ̀ àti Austin, ṣé ẹjọ́ tẹ́ máa dá nìyẹn? Ṣé fídíò tẹ́ máa ṣe nìyẹn? Ẹ̀ nà àwọn, ṣé fídíò tẹ́ máa ṣe nìyẹn? Ẹ wá ní kí Austin máa ṣe gbá kọ́sì máa. Kò sẹ́ni tí ò lè ṣubú nínú ayé yìí. Tó bá ti ṣubú náà, wàá dìde náà ni. Austin dẹ̀ ti ṣubú, ó dẹ̀ ti dìde padà. Bá a ti wáyé páàrí bẹ́ẹ̀ la máa rí. Ẹ̀yin ló yẹ kí wá lu ọpọlọ tiyín àṣàgbàlagbà tẹ́ jẹ́ online pé kẹ́ ṣe fídíò peace fáwọn méjèèjì. Ẹ wá tò síbì kan, ẹni ẹlẹ́dàá kan máa ń da. Ṣé Ìtẹ̀lẹ̀ tó fìyàwó ẹ̀ lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin, ìbejì méjì, ìyàwó tẹ̀lẹ̀ yẹn ò ṣépè fún àbí? Ṣé Tẹ̀lẹ̀ ò fìyàwó ẹ̀ lẹ̀ ni? Ìtẹ̀lẹ̀ náà ò fìyàwó ẹ̀ lẹ̀. Nǹkan tí ń ṣe yín màmá, màmá, tẹ́ bá wá, ẹ máa jẹ́ Ọlọ́run ọba tó dá mi gbọ́. Àjọ máa mú kan lẹ́bi wèrè àná lẹ́ máa pè é. Regime yín ti lọ o, regime yín ti lọ. Ẹ mọ̀rọ̀, mi ò bá fídíò yín kan pàdé rí kó lọ́pọlọ, kó mọ́pọlọ dání rí, àbí kan ṣe yín. Ẹ má lọ wá o, ọ̀gá ni.